Tó ń ṣe ayédèrú iṣẹ́ ìyanu kò sí gbàgán ọlọ́pàá londo. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti tẹ afurasí mẹ́fà lórí ẹ̀sùn wípé wọ́n ń ṣe ayédèrú ìyanu nílùú Ìdànrè nípìnlẹ̀ náà. Ọjọ́ 16 oṣù kejì làwọn ọlọ́pàá fọwọ́ òfin mú àwọn èèyàn náà lẹ́yìn iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe. Orúkọ àwọn afurasí náà ní Fádáhùnsi Kọ́ládé, Tìjàní Ìyanu-Olúwa, Àríjésùlọ́lá àti Adémọlá. Ìròyìn kan fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn mẹ́fẹ̀ẹ̀fà fún ara wọn níṣẹ́ tí gbogbo wọn sì jọ ń ṣiṣẹ́ pọ̀. Ìwádìí ọlọ́pàá yóò tóó fi hàn iye àwọn èèyàn tí wọ́n ti lù ní jìbìtì àti àwọn èèyàn míì tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn. Àwọn afurasí mẹ́fà náà sì wà látìmọ́lé ọlọ́pàá. Wọn ó tóó fojú bá ilé-ẹjọ́ láìpẹ́ tí ọlọ́pàá bá ti parí ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti rọ aráàlú wípé kí wọ́n ṣọ́ra fáwọn èèyàn tó ń ṣe ayédèrú ìyanu láti fi lè tú aráàlú jẹ. Iléeṣẹ́ ọlọ́pàá rọ aráàlú pé kí wọ́n kíyèsára tí ẹnikẹ́ni bá béèrè owó lọ́wọ́ wọn fún iṣẹ́ ìyanu. Ọlọ́pàá ní kí wọ́n mú ẹjọ́ irú èèyàn bẹ́ẹ̀ lọ sí àgọ́ ọlọ́pàá tó bá súnmọ́ wọn. Iléeṣẹ́ ọlọ́pàá wá sọ pé àwọn kò ní bẹ́sùbẹ̀gbà láti rí i pé àwọn ọ̀daràn nípínlẹ̀ Ondo fojú winá òfin. Ẹ ṣeun tẹ́ ń tẹ̀lé ìkànnì yìí. Ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimos tó ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.